Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣe rere bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa. Bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe.
A kú ọjọ́ 2, a kú ọjọ́ 3, a kú oṣù tuntun, a kí gbogbo ilé o. A dúpẹ́. A ní ká tún ṣàbẹ̀wò sí yín lóṣù tuntun, oṣù tó bẹ̀rẹ̀, oṣù bàbàbà, ìyẹn oṣù September. Ọlọ́run tó jẹ́ á lo January tá a jà máyé lọ́wọ́, February tá a fẹ́ dànù bí ọ̀rá ẹ̀bà, March tọ́lọ́run ò jẹ́ á March wọgbó lọ, April tó jẹ́ pé pírí lológójì bá síkì díẹ̀ kí àlà ń yí jẹ, May gbogbo maybe maybe ọ̀tá, maybe yóò kú, maybe yóò rìn lọ, maybe yóò l'accident, Ọlọ́run ò jẹ́ kankan ó ṣẹlẹ̀ sáwa. Júùnù Ọlọ́run tún wá jẹ́ júùnù. July gbogbo Ọlọ́run jẹ́ ká ju gbogbo àlákàlà ojú oorun lọ. Ìyẹn náà tó tọ́pẹ́. Àtèyí tá a lá, àtèyí táwọn míì ń lá sí a tó jẹ́ àlá òdì, Ọlọ́run ò jẹ́ kankan ó lágbára lórí wa. Ọlọ́run jẹ́ ká ju àlákàlà ojú oorun lọ. A tún wá kọjá July, a bọ́ sí August, Ọlọ́run sọ wá di August visitor. Gbogbo bí a bá ń dé ń gbé àyàn rédé, Olúwa ṣeun. September ńlá wà yìí, a sì wá ní tẹ̀bà tán máa wọ́bẹ̀ kiri lágbára lọ́wọ́ Ọlọ́run. So a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìwọ̀nba àwọn èèyàn tí wọ́n ti jẹ́ kó wà lọ́kàn wọn pé àwọn ó máa nawọ́ ìrànlọ́wọ́ sáwọn tí wọ́n nílò ẹ̀. Lánàá ńlá wà ní ọ̀dọ̀ àwọn tó ní ìpèníjà ojú tí obìnrin kan tọwọ́ bàpò sọ pé 150,000 yìí òun fẹ́ pín fún wọn, àwọn márùn-ún, nítorí pé ipò tí wọ́n wà. Ní bí oṣù mélòó kan lẹnìkan wá ṣe sọ omi ẹ̀rọ yín di sólà. Onítọ̀hún tún padà wá nígbà tó yá, ó tún mẹ́nìkan dání wípé ibi tí lára àwọn ibi tóun yọ sàká tó ń sì rèé, jájọ débẹ̀. Tẹ́ ẹ bá rántí, nígbà tó tún wá, wọ́n wò ó pé ó yẹ káwọn ṣàtìlẹ́yìn. Wọ́n yìí fẹ́ ká dárúkọ wọn, ìdí nù tá a fi ní lè dárúkọ. Ẹnì kejì wọn lónìí tún ní òun fẹ́ láti nawọ́, pé òun ti débí, ó yẹ kóun náà nawọ́ síbí. Ẹni àmín o, gbogbo àdúrà tẹ́ ń gbà fún wọn bẹ́ẹ̀ ni ó rí o. Àmín, àmín. Kí wá ṣàwọn nìkan àti ọ̀pọ̀ míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn kan wà, oṣù kan ò ní kọjá, bó jẹ́ ₦5,000 wọn ò fi sílẹ̀, ₦50,000. Ah, òní 50,000 mo ní o, mo lágbára, wọn á fi sílẹ̀. Bọ́n ṣe ń nawọ́ síbí náà tó ń nawọ́ sáwọn èèyàn míì tí wọ́n mọ̀ wípé ó nílò ìrànlọ́wọ́. Gbogbo bí wọ́n ṣe ń ṣe é, Ọlọ́run aláàánú á máa dúró tì wọ́n. A mọ rírì ìfẹ́ tí wọ́n ní, a sì mọ rírì ìgbàgbọ́ èyí tí wọ́n ní Nínú ìkànnì Yorùbá Gidi TV àti Kúnlé Fásùgbà. Torí bẹ́ẹ̀ Yorùbá nígbàgbọ́ nú èèyàn, èèyàn ò ní sọ pé gbà lọ bá mi ran àwọn èèyàn báyìí lọ́wọ́. Àmọ́ rírì ẹ o, àwa náà sì ní ṣe àǹfààní ìgbàgbọ́ tẹ̀ ní nínú wa náà à ní ṣì lò. So lónìí, ìwọ̀nba díẹ̀ náà ni tí a mú wá. Torí bá a bá tún kúrò níbí báyìí, à ń kọjá lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ aláìní ìyá, àwọn ọmọ aláìlóbìí ní ibi tí wọ́n wà lọ́hùn. So eléyìí ni a mú wá fún tòní. So nígbà tí 50,000 náírà, ₦50,000 yìí jẹ́ fún owó oògùn èyí tí a máa ń fi.
Ẹ ṣé gan-an ni o. Àánú Ọlọ́run á máa wà pẹ̀lú yín o. Ojú Ọlọ́run á máa wà pẹ̀lú yín o. Lílọ bíbọ̀ tiyín àti gbogbo àwọn tí wọ́n ń ṣèrànlọ́wọ́ fún Yorùbá Gidi TV, lílọ bíbọ̀ wọn ò ní bí aráyé nínú wọn. Gbogbo ohun tí wọ́n bá dáwọ́ lé, àánú Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀, wọ́n á ṣàṣeyọrí nínú ẹ̀. Gbogbo ohun tí wọ́n ń fẹ́ ní dáadáa, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún wọn. Gbogbo ohun tí wọn ò fẹ́ ní dáadáa, Ọlọ́run á mú kúrò nínú ayé wọn. Wọn ò ní mọ àìní ní èyí tó kù, gbogbo èyí tí wọ́n lò níjọ́ ayé wọn, wọn ò ní mọ àìní o. Gbogbo ohun tí wọ́n ń fẹ́, àánú Ọlọ́run á máa bá wọn. Wọn ò ní fọwọ́ wọn gbọ́mọ sí. Wọn ò ní gbé àwọn náà dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Wọn ò ní dẹni tá a máa dáwó fún. Àánú Ọlọ́run á sì máa wà pẹ̀lú wọn. Gbogbo ohun tí ó kù tí wọ́n fẹ́ lò láyé nínú ayọ̀ àti àlàáfíà àti ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún wọn. Ìbànújẹ́ ó kéré tóbi kò ní kàn wọ́n, kò ní kan gbogbo ìdílé wọn, gbogbo ẹni tí wọ́n mọ̀ lọ́tùn àti lósì, ìbànújẹ́ ó kéré tóbi kò ní kàn, kò ní kan ẹ̀yin náà, Mr. Fásùgbà, nítorí àánú Ọlọ́run tó wà pẹ̀lú yín ni gbogbo àwọn èèyàn ń rí tó fi di tó yẹ pé bóyá wọ́n nígbàgbọ́ nínú yín. Àánú Ọlọ́run náà ò ní kúrò nínú ayé yín, kò ní kúrò nínú ayé gbogbo àwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́, kò ní kúrò nínú ayé gbogbo ìdílé yín. Gbogbo ohun tẹ́ ẹ bá dáwọ́lé, àṣeyọrí ló máa bọ́ sí o. Ẹ ní bùrìnbùrìn kẹ́ ẹ kọrí wọgbó o. Ẹ ní bùrìnbùrìn gbogbo ìgbàkigbà yóò tẹ́ bá wọnú ọkọ̀ ojú omi, ọkọ̀ òfurufú ni, gbogbo ààbò Ọlọ́run á wà pẹ̀lú yín. Gbogbo ohun tó ń jẹ́ ìjàmbá lásìkò náà kò ní ṣẹlẹ̀ nínú ẹ̀. Ìṣọ́ náà á sì máa wà pẹ̀lú yín ní àsìkò yìí àti títí láéláé. Ẹ ṣé gan-an ni. Ẹ ṣé gan-an ni.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Eléyìí ni owó fún ẹni tó ń tọ́jú àwọn arúgbó. Fún Ìyẹn ₦20,000.
Ẹ ṣé gan-an ni. Ẹ ṣeun gan-an ni o.
Fáǹfààní ẹni tó bá ń wo fídíò yìí fúngbà àkọ́kọ́, ibi tá a wà yìí ni wọ́n ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Housing Settlement, tá à ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony tẹ́lẹ̀. Ibi tí àwọn tó ní ìpèníjà àìsàn tí wọ́n ń pè ní àìsàn ẹ̀tẹ̀, leprosy, tí wọ́n pa bùdó sí. Látijọ́ àìsàn yìí jẹ́ àìsàn tó jẹ́ pé bá a bá gbúròó ẹ̀ sẹ́nìkan, à á gbé jìnnà síra ẹni tàbí ká sá fún un. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, a dúpẹ́ fún ìtẹ̀síwájú tó ti bá ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ ètò ìlera, èyí tó mú kí àìsàn náà ti di èyí tí wọ́n lè lo oògùn sí, tó sì ń sàn lára wọn. Àmọ́ àwọn àkóbá táìsàn náà ti ṣe, àwọn àkùdé tó ti mú bá àgọ́ ara wọn kò ṣeé mú kúrò. Ìdí sì nìyí tí wọ́n ṣe nílò ìrànlọ́wọ́ ní gbogbo ìgbà, tá a sì fi ń ṣe àbẹ̀wò síbí ó kéré tán lẹ́ẹ̀kan lóṣù láti bí ọdún 2 báyìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń jẹ́ kó máa ṣeé ṣe. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń fi sí wọn lọ́kàn, tó tún ń fún wọn lágbára láti lè máa tì wá lẹ́yìn, tó fáwa náà lágbára láti lè máa wá bí oore ọ̀fẹ́ ńlá rí gbà. Kí la wá ń gbìyànjú àti ṣàlàyé ni pé nígbàkigbà tí ẹ bá rí wọn tàbí rí àwọn ọmọ wọn, ẹ má dẹ́yẹ sí wọn o, nítorí wípé wọ́n ti ṣe ìtọ́jú fún àìsàn ara wọn. Àánú àti ojú àánú ni kẹ́ ẹ máa fi wò wọ́n o, torí pé àánú yín ni wọ́n nílò. Wọ́n ní àwọn ọmọ kéékèèké, táwọn ọmọ yìí sì wà lálàáfíà. Àìsàn yìí ò sí lára àwọn ọmọ wọn àtàwọn ọmọ ọmọ wọn. Ìyẹn túmọ̀ sí pé ìtọ́jú tí wọ́n ti gbà ó ti ṣiṣẹ́ tó yẹ lára wọn. Àléébù bóyá ọwọ́ tó ti re jẹ tàbí ẹsẹ̀ tó ti ní jàǹbá tàbí ojú tó ń ṣomi ní nǹkan tó kù tó jẹ́ ìpèníjà tí ń bẹ lára wọn. Ìdí sì nìyí tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò fi lágbára láti lè ṣiṣẹ́ mọ́. Bẹ́ẹ̀ bá sì tún wò wọ́n, arúgbó ló pọ̀ jù nínú wọn. Ẹ nawọ́ ìrànwọ́ sí wọn lónìí. Bóyá nínú èyí, ẹ̀yin náà á ráàánú gbà lọ́dọ̀ Adẹ́dàá. Nítorí wípé Ọlọ́run ò ṣàṣìṣe o, kò ṣàṣìṣe wípé ó fi wọ́n sí àárín wa. Ọlọ́run ò ṣàṣìṣe o, kò ṣàṣìṣe wípé ìwọ pé bó ṣe pé nì. Ó jẹ́ ẹ̀kọ́, ó sì jẹ́ àmì tó yẹ kó máa rán ẹ létí wípé o gbọ́dọ̀ fi ìmoore hàn fún pípé rẹ.
Ó nídìí tó fi pé, ìdí tó fi pé ni pé kó lè ran àwọn tí ò pé lọ́wọ́. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹni tó jẹ́ alága fún àwọn tó pabùdó síbí, ìyẹn Mr. Ahmed Jimoh Ahmed, ó ṣeé ṣe kí wọ́n láwọn ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ sọ.
A dúpẹ́ gidigidi ní a dúpẹ́ gidi lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n mú nínú ìwọ̀nba tó wà lọ́wọ́ wọn, torí tí owó bá kún gbogbo àpò tó kún gbogbo inú ilé, téèyàn ò bá mú nínú ẹ̀, kò sí nǹkan kan téèyàn náà fẹ́ fi mọ̀ pé bóyá owó yẹn pọ̀ tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n àánú Ọlọ́run ni àwọn tí wọ́n ń wò sùnsùn nínú ìwọ̀nba tó wà lọ́wọ́ wọn ni wọ́n ń ṣe tí wọ́n fi ń ránṣẹ́ sí wa láìmọye ìgbà. Kò sẹ́nì kankan nínú gbogbo ẹni tó wà níbí báyìí tó jẹ́ bí ẹni tó jẹ́ bí ẹbí wọn àbí tó jẹ́ bí ìbátan wọn, ṣùgbọ́n pẹ̀lú àánú Ọlọ́run ni gbogbo wọn fi ń wò láti lè ní ẹ jẹ́ ká tiẹ̀ ṣe àánú fún àwọn tó wà lásìkò yìí. A dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn, Olúwa ọba máa bá wa ràn wọ́n lọ́wọ́. A dẹ̀ dúpẹ́ gidigidi lọ́wọ́ bàbá wa Fásùgbà. Gbogbo ohun tẹ́yin náà tò kò ní tú lágbára Ọlọ́run, gbogbo ohun tẹ́ ń dè kò ní tú o, gbogbo ohun tí ẹ̀ ń wá nírọ̀rùn, àánú Ọlọ́run á wà pẹ̀lú yín tẹ́ fi máa ṣe nírọ̀rùn. Gbogbo ohun tẹ́gbẹ́ yín ń ṣe tó jẹ́ pé bóyá pẹ̀lú ìlàkàkà tó lágbára náà fi ń ṣe, ìrọ̀rùn lọ́lọ́run bá máa fi jẹ́ kẹ́yìn ṣe tọ̀dọ̀ títí. Gbogbo tẹ́ sì ń fẹ́ ní dáadáa, Ọlọ́run á ṣe nírọ̀rùn fún yín. Kò wá sẹ́dà tó wà láyé tó jẹ́ pé bóyá kò ní nǹkan kan tó jẹ́ pé bóyá ó ń jẹ lọ́kàn. Gbogbo ohun tó ń dùn yín lẹ́mìí, Ọlọ́run bá ṣe nírọ̀rùn fún yín. Ọlọ́run á bá yín mú gbogbo ohun tó jẹ́ òkè ìṣòro, á bá yín sọ di pẹ̀tẹ́lẹ̀. Bó bá ti ń sọ di pẹ̀tẹ́lẹ̀ lọ́dọ̀ yín, á sọ di pẹ̀tẹ́lẹ̀ lọ́dọ̀ gbogbo àwọn tí ẹjọ́ jẹ́ kù nínú Yorùbá Gidi TV. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, Ọlọ́run bá ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan-an ni. Gbogbo wa gẹ́gẹ́ bá a ṣe sọ ní ìbẹ̀rẹ̀ Kòdó Leper Colony, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, àìsàn yẹn jẹ́ àìsàn tó jẹ́ pé bóyá ó jẹ́ àìsàn tó máa ń tá a máa pè ní bóyá àìsàn ìdẹ́yẹsí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n pẹ̀lú àánú Ọlọ́run àti àwọn òyìnbó, ó di tó jẹ́ pé bóyá tí wọ́n bá fún wa lóògùn yẹn, ó di tó jẹ́ pé bóyá oògùn yẹn ń pa àìsàn yẹn. Ṣùgbọ́n gbogbo àkùdí tó ti fà sára tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ò ṣe é mú kúrò. Bóyá ká ní kọ́wọ́ ti re ni, bóyá ká ní kẹsẹ̀ ti gé ni, àbí tí gbogbo ẹ̀ fi máa rí bẹ́ẹ̀, àbẹ́lòmíì tó jẹ́ pé bóyá ó máa máa dà láàmú nípa ti ọ̀rọ̀ olójúdé. Ṣùgbọ́n bí ó bá ti di tí òǹtọ̀hún ti gba oògùn, òǹtọ̀hún ti bọ́ lọ́wọ́ àìsàn yẹn. Ṣùgbọ́n àwọn àkùdí ńkọ́, ó di tó jẹ́ pé bóyá because àìsàn tó bá ti pa iṣan, torí iṣan gangan ni àìsàn yìí ń bá jà, tó bá ti pa iṣan, iṣan yẹn kì í ní agbára láti lè ṣe ohun tó yẹ kó ṣe mọ́. Irú ẹni tó yẹ pé bóyá ó ti lè ṣiṣẹ́ bóyá bí wákàtí 3 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n táìsàn yẹn bá ti ṣe, kò sí bóyá lè ṣe láàrin wákàtí kan máa rẹ̀, torí gbogbo iṣan yẹn ti weak. Ṣùgbọ́n àwa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àánú Ọlọ́run pẹ̀lú gbogbo ìrànlọ́wọ́ táwọn tí wọ́n ń ṣe àánú fún wa. A dúpẹ́ gidigidi lọ́wọ́ bàbá Fásùgbà torí èyí tí wọ́n gbé nínú ọ̀rọ̀ wa ó kúrò ní kékeré. Wọ́n dá àìmọye nu wa ló, wọ́n dá gbogbo wa lókòwò nígbà tí wọ́n kọ́kọ́ dé. Lẹ́yìn ìyẹn, àìmọye ọ̀nà àwọn ọmọ wa tó yẹ pé bóyá ó lọ sí school, àwọn tó lọ yunifásitì, wọ́n pẹ̀lú ẹni tó ràn wọ́n lọ́wọ́ tí wọ́n fi jáde. Àwọn tó sì wà nínú ibẹ̀, wọ́n sì wà nínú ibẹ̀. À ń dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Gbogbo ohun tẹ́yin náà ń fẹ́ lọ́lọ́run á ṣe nírọ̀rùn fún yín. Bẹ́ẹ̀ náà bá ṣe máa ń sọ àwọn ọmọ wa, torí gbogbo èyí tó pọ̀ jù nínú wọn náà wọ́n máa tó fẹ́ wọlé, tá a mọ̀ sí bóyá bíi back to school. Àwa náà ń gbìyànjú láti lè ní bóyá bíi pé káwa náà kára àwọn òwe lọ́tùn lósì, ṣùgbọ́n aláàánú alárànṣe, aláàánú olùrànlọ́wọ́ tá a bá rí yóò dùn nínú wa. Bó jẹ́ ìwé méjì méjì, bó jẹ́ mẹ́ta mẹ́ta náà, Ọlọ́run bá bá ràn gbogbo wọn lọ́wọ́. Ẹ ṣé gan-an ni, Ọlọ́run bá wà pẹ̀lú wa.
Ẹ bàbá dẹ̀ fẹ́ sọ̀rọ̀.
Bàbá fẹ́ dúpẹ́ ni.
Èmi náà máa dúpẹ́, ọpẹ́ mi tiẹ̀ pọ̀. A dúpẹ́ ní ọwọ́ bàbá wa Lákúnlé Fásùgbà, torí pé látìgbà tí Ọlọ́run ti rán sí ọ̀dọ̀ wa, àtìgbà yẹn lọ̀rọ̀ wa ti dayọ̀. Ebi lákọ̀ọ́kọ́ náà kò jẹ́ kí ebi ó pa wá. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó dá olúkúlùkù wa lókoòwò. Ẹlẹ́ẹ̀kẹta ni pé kò jẹ́ kí oògùn tá à ń lò kó jẹ wá níyà. Wọ́n fowó oògùn sílẹ̀ tí a fi ń ra oògùn. So ìyẹn nìkan kọ́ o, ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́. Àwọn àgbàlagbà wọ́n máa ń sọ pé àbùdí ni tomi. Ẹ ní mo pa ibi tẹ́ ti ń rí owó tẹ́ ń fún wa. Àwọn ọmọ wa tí wọ́n ń lọ sílé ìwé àti ilé ìwé gíga, wọ́n ń ràn wá lọ́wọ́. Wọ́n bá wa sanwó ilé ìwé. Ẹ̀yin lẹ ń ṣe é. Ẹ wò, ọwọ́ mi rèé yìí, kí ni mo lè fi ṣe mọ́? Age mi ti tó 75. So ṣùgbọ́n bí mo ṣe wà yìí náà, mo sáà lọ àwọn ọmọ tí mò ń tọ́ nílé ìwé.
A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ni ẹ jẹ́ kí ọmọ wa kó di àkùrẹ̀tẹ̀. Ẹ̀yin ni ẹ̀ ń gbé àwọn ọmọ wa sígboro tó fi jẹ́ pé àwọn ọmọ tó wà nígboro wọ́n jọ ń dàpọ̀ mọ́ àwọn ọmọ wa, tó jẹ́ pé ẹlòmíín fẹ́ lè máa sun bíi nínú àwọn ọmọ ìgboro yẹn níbi tí ìfẹ́ náà dé. A dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀síwájú, Ọlọ́run ọba á máa ràn yín lọ́wọ́. Ẹ̀rí falala falala là ń lo omi lọ́dọ̀ wa ń bì báyìí. Ẹ tún ṣe sólà sínú ẹ sí orí omi wa. Ìgbà kan epo là ń rà àti ìrà nǹkan kan mọ́ ní ìsìn. Àfi tóòrùn bá ti ràn, omi ti dé. A dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa Fásùgbà náà àti bùrọ̀dá wa tó ń yàwòrán, a dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọlọ́run ọba á wà pẹ̀lú ẹ, o ò ní ṣìṣe. Ọkọ ọba, àdá ọba kò ní ṣá ẹ lẹ́sẹ̀. Ìwọ ló ń gbé wa sáyè. Ẹbí Fásùgbà bá wa tẹ̀ ẹ bá mẹ́rọ lọ́wọ́ tí ọ̀dẹ̀ sẹ́ni tí ó yá ẹ bọ́ lóhùn rẹ̀ fẹ́ dé. A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní ṣìṣe o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ẹ rí ẹni tí ò rí ohun tí ó dà síná ní lálẹ́ yìí, òun rèé yìí ni àti yóò káàtì ẹ̀ má ti ìpínlẹ̀ àti yóò torí pé àgbójú àgbọ́kànlé kò ń pani lébi. Ọlọ́run ọba á máa wà pẹ̀lú yín o. Ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀. Ọlọ́run á máa ṣọ́ yín. Àwọn ajínigbé wọn ò ní jí yín gbé o. Ẹ̀mí yín á gùn o. Ikú òjijì kò ní pa yín mọ́ wa lọ́wọ́. Ikú òjijì kò ní pa wa náà mọ́ yín lọ́wọ́. Kò dẹ̀ ní pa gbogbo àwọn ọmọ tẹ̀ ń bá wa tọ́jú, kò ní pa ọmọ ẹ̀yin náà. Ọlọ́run á wà pẹ̀lú yín o. A dúpẹ́ lọ́wọ́ àwọn olùrànlọ́wọ́ wa. Ẹ ṣé, a dúpẹ́ o.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, àwọn ọmọ fẹ́ wọlé ẹ̀kọ́. Ẹni tọ́lọ́run bá fi sí lọ́kàn láti náwó ìrànlọ́wọ́ sí wọn níbí pẹ̀lú àwọn ìwé àtàwọn ohun èlò iléèwé, inú wa máa dùn láti fi tayọ̀tayọ̀ tẹ́wọ́ gba ọrẹ èyí tẹ́ ẹ bá fi ṣọwọ́, torí níbí àìkọrẹ o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́.
Tún bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tà wá lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bóníkòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bóníkòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikùn pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀ tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.